Gbogbo rẹ̀ tó bá lè fa kú òjijì, gbogbo rẹ̀ tó bá lè fa kẹ́mi má gùn, èmi ò fẹ́ nílé ayé mi.
Balùwẹ̀, bedroom. Balùwẹ̀ kì í tàṣírí ènìyàn. Kò sí ohun tó lè wà lára ẹ tó o bá ti wẹ̀ ní balùwẹ̀. Tó bá ti lọlẹ̀, ó ti lọlẹ̀ nìyẹn. Tó o bá tún débẹ̀ lọ́la, tún fàyè gbà ẹ́. Àwọn olóore kan wà, àṣìṣe ẹ̀dá ló ń wá. Bí ìwọ náà bá ti wá gbójú sọ́dọ̀ wọn jù, ìwọ gan aṣàṣìṣe. Subscribe to Katsina Sugar YouTube.
Ẹ máa bá mi sọ lórí tíìpù mi.
Wọ́n Subscribe. Eh?
Lórí tíìpù mi, surprise.
A sọ fún yín pé kẹ́ ẹ surprise ẹ̀ lórí YouTube. Katsina Tisu never one.
Ẹ surprise lórí ṣúgà lórí tíìpù.
Ẹ lórí YouTube náà.
Kí Olúwa gbóhùn mi ní ọjọ́ ìpọ́njú, kó wá rántí ọ̀rẹ́ mi gbogbo, kó sì gbóhùn ẹ̀bẹ̀ mi gbogbo, kó fún mi gẹ́gẹ́ bí tinú mi, kó mọ̀ rere mi ṣẹ. Àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé ẹṣin. Àwa rántí orúkọ Olúwa, nítorí pé àwọn ọ̀tá wa wólẹ̀ níwájú wa, wọ́n ṣubú, àwa dìde, a sì dúró ṣinṣin bẹ́ẹ̀ ni.
Kábíyèsí o. Ó máa ń rẹ olóore. Ọlọ́run ni kì í rẹ̀. Mi ò gbójúlé ẹnì kankan bí kì í ṣọlọ́run tí ò dẹ̀ ní dójú tì mí láéláé.
Allah. Ojú òní.
Tí ayé bá sọ pé ó fẹ́ tán, Ọlọ́run á sọ pé ó kù. Olówó ọdún kan tí ò jẹ́ ará ayé gbádùn tó lóun fẹ́ paléyá, ó ní kí gbogbo ará ayé kán kúrò ládùúgbò, olólówó fẹ́ sọdún. Ó yá ṣayé jẹ́jẹ́, kó o tẹpá mọ́ṣẹ́, ìwòye ọdún tó ń bọ̀, màálùú ni kó pa o. Kí máa ń ṣagbára lèèyàn fi ń ga, bólówó bá tẹ́, ó yà láṣìṣà ni. Àtolówó àti tálákà, balùwẹ̀ la ti ń wẹ̀.
Katsina ọmọdé jọjọ, ètò ẹ̀, ọ̀rọ̀ ẹ̀, bó ṣe dùn ló ń kọ́ ni lọ.
Ẹ káàbọ̀ sí orí ètò yìí lónìí. A fẹ́ wọ balùwẹ̀. Balùwẹ̀, bedroom. Níbi tó jẹ́ pé tá a bá ti wọbẹ̀, gbogbo ẹ̀gbin tá a bá wẹ̀ pátá, balùwẹ̀ ò ní sọ fẹ́nìkan o. Ẹ jẹ́ ká wọ balùwẹ̀. Àwọn kan wà, balùwẹ̀ tiwọn, tọ́ílẹ̀tì tí wọ́n ń ṣe gá sí ó wà níbẹ̀. Tí o bá ṣe gá sínú tọ́ílẹ̀tì, nígbàrà tó o bá ti flush ẹ̀, ó ti lọ́n tiẹ̀ nìyẹn. Balùwẹ̀, kò sẹ́ni tó fẹ́ sọ àṣírí ẹ̀ fún pẹ̀lú ìgbọ̀nsẹ̀ tó jáde látara ẹ̀ rèé. Balùwẹ̀, ibi àṣírí, ibi ìkọ̀kọ̀, oríṣiríṣi sì ní balùwẹ̀ tó wà. Ẹ máa bá mi ká lọ lórí ètò yìí lónìí. Olóhùn agbérin tó ń fa gbogbo etí mọ́ra ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀. Katsina tí onígòjé ìgbádùn tẹ́nìkan kì í gbọ́ kó má tàdíreke. Ṣìgó láti Texas, September 15 lọ́jọ́ òbí ẹ̀, ó ní kí n bá wọn fáwọn arúgbó méje ní ₦10,000. Màmá mi kan wà, September 16 lọ́jọ́ òbí ọmọ tiwọn náà, 100,000 lọ́ní bá wọn fáwọn èèyàn. Bákan náà, April 11 celebrant, báwọn ṣe máa ń ṣe ń gbogbo gba nìyẹn, owó tó 200,000 làwọn náà fi ránṣẹ́. Ṣe é rántí MMG láti Amẹ́ríkà? Ọkùnrin tó kàn máa pè mí, tó kàn máa send owó bẹ́kàsì, ẹ ṣe bó bá ṣe wù yín. MMG náà tún fi 100,000 ránṣẹ́. Ẹ̀nà ẹ̀ka ìdẹ̀n, àwọn tí fowó yẹn ránṣẹ́ tipẹ́, ó nígbàkigbà tẹ́ bá fẹ́ jáde wàá máa wo bówó tipẹ́ tó ti rí mi lórí street. Ètò ń lọ gan, orí YouTube là ń kó sínsìn. Àwọn iṣẹ́ táwa ti ṣe lẹ̀ táwọn kan ṣe ń sìn á ní ká tún fi wọ́n lẹ̀ díẹ̀ kan rọ́ lọ bẹ̀, jẹ́ káwa tún gbàbò míì, ṣùgbọ́n a tún gbọ́dọ̀ jẹ́ kán máa mọ̀ pa ṣìwà ń bí o. Ah, mo fẹ́ gbé ẹ dọ́dọ̀ màmá kan, màmá arúgbó tó ti ń rí lórí ètò yìí tipẹ́, màmá tó jẹ́ pé kò ń pè mí, ṣùgbọ́n èmi mi ló máa ní máa tọ́jú arábìnrin, kó o sì máa fi gbàdúrà sí gbogbo àwọn tó ń dá sétò ẹ pé lọ́jọ́ alẹ́ tiwọn náà ebi ò ní pa wọ́n. Máa bá mi ká lọ lọ́dọ̀ màmá náà lónìí. A kú ìwọlé àwọn ọmọ. Báwo lẹ ṣe ṣe? Báwo ló ṣe rọrùn pẹ̀lú báwọn ọmọ ṣe wọlé, pẹ̀lú bí nǹkan ṣe ń sọ Nàìjíríà ń sìn?
Ọlá Ọlọ́run ni o, kọ́lọ́run kó ṣàánú fún wa o.
Níbo lẹ wá ń lọ?
Mo fẹ́ délé mi.
Màmá arúgbó ni mo fẹ́ lọ bá, ṣùgbọ́n mo pàdé ẹ̀yin àgbàlagbà lẹ́yìn, ṣùgbọ́n ọjọ́ orí yín ò tí ì tó màmá tí mò ń lọ bá. Màmá mi kan wà, ọmọ ẹ̀ ń ṣọjọ́ òbí níjẹta, ó wá ní kí n bá wọn, in fact ọmọdé ló ní fún lówó, èmi mo ní ẹ jẹ́ kí n ṣe bẹ́ẹ̀ mi ń bá ṣe darí. Ah, màmá kan ló tún bọ̀ yìí, ó ti ń ṣẹlẹ̀ o. Màmá, ẹ wá gbowó àdúrà. Bá ń ṣàdúrà fún màmá wa kan, ọmọ wọn ń ṣọjọ́ òbí níjẹta, kọ́lọ́ ń dẹ́mi ọmọ wọn sí, kẹ́mi wọn gùn. Ẹ máa gba 10,000.
Ọmọ tó ṣọjọ́ ìbí.
Ẹ̀yin náà ẹ máa bọ̀.
Ẹ̀mí gígùn, àlàáfíà, kọ́lọ́run bá mi.
Ẹ̀yin náà ẹ máa bọ̀.
Ẹ̀mí àṣọpọ̀ ọdún láyé o.
Ìyá ẹ̀ náà ẹ bá ń ṣàdúrà fún alásàlátù nìyẹn.
Ìgbà ọdún ọdún kan. Ìyá ẹ̀ náà àjèrè ẹ o. Gbogbo ohun tó lè fa ikú òjijì, gbogbo ohun tó lè fa kẹ́mì má gùn kò ní tọ́ sí wọn lágbára Ọlọ́run.
Ẹ yọ ẹgbẹ̀rún 10 ń bẹ̀ fúnra ara yín, ká tún gbé gbọ̀nà míì lénìí. Ẹ yọ ti yín bẹ̀. Bàbá, kí ló tẹ̀ ṣe hà?
Ó yà mí lẹ́nu ni.
Ẹ bó ṣe yà yín lẹ́nu yẹn, orí àgbà yanu Ọlọ́run máa bá mi ṣe fún ìyá tó ṣe léyìí náà fọmọ ẹ̀. Bó ṣe yà yín lẹ́nu yẹn, ẹ yọ 10,000 tí yín bẹ̀. Ẹ yọ tí yín bẹ̀. Ṣé 10 tí yín ti pé? Ẹ kà ó. Ẹ̀hẹ́n. Ẹ yọ tí yín bẹ̀. Ẹ gbà fúnra ara yín kẹ́ yọ tí yín bẹ̀. Ètò eléyìí tó ń wò yìí kì í ṣètò eré. Ọlọ́run ọba ló ń darí ẹ̀. Jọ́mí ìmọ̀ bóyá o ti wà lórí YouTube mi o, Kasnati Sugar One. Lọ wo àwọn àkànṣe ètò tá à ń dà sílẹ̀ níbẹ̀. Ṣé wọ́n mọ irú ikú tó pààyàn lọ́mọ wúrà ṣá? À lọ wò ń bẹ̀. Bàbá ṣe ti yọ tí yín 10, ẹ kó fún màmá. Màmá, ẹ yọ tí yín bẹ̀. Ó yá, ẹ gbàdúrà fọmọ kan, ìjẹta lọ́jọ́ bí ẹ̀.
Ọlọ́run á jẹ́ kó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún, ò ní ṣubú dànù wọn. Ọlọ́run náà yóò wà pẹ̀lú ẹ, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́, Ọlọ́run á tiẹ̀ lẹ́yìn àtiwọ́ àti màmá ẹ, ẹ ní kábàámọ̀.
Màmá ṣe ti yọ tí yín bẹ̀, ẹ gbà. Obìnrin kan jẹ́ ẹ̀nà ẹ̀ka ìdẹ̀n, ó daṣọ àṣírí bò yín láti ìlú òyìnbó.
Ẹnì káyọ̀dẹ̀ ẹni wákìsà kẹ́yìn ayé yín, àlàáfíà ara máa jẹ́ fún yín o.
Ẹnu ọ̀rọ̀ káìdẹ̀n, àṣeyọrí á máa jẹ́ tiẹ̀ o, ò ní ṣubú dànù, àṣeyọrí ẹ̀ á máa múra, á máa yọrí sí dáadáa o.
Ṣé ti gbà?
Mo ti gbà, mo ti gbà.
Ẹ gbowó lórúkọ màmá mi kan tọmọ wọn ń ṣọjọ́. Màmá, ṣe ti yọ tí yín bẹ̀? Èló lẹ yọ?
10,000.
Tiyín dà? Èwo ni tiyín? Ṣé tiwa rèé?
Ìyẹ́ á jèrè ẹ̀ báyìí.
Mi ò ìjẹta lọ́jọ́ bí ẹ̀ on the 16.
Kò ní pàdé àgbákò, kò ní pàdé abínú ẹni, wàhálà ó kéré ó tóbi kò ní rí o.
Bàbá, bí mo ṣe ń bá wọn sọ̀rọ̀ yẹn, mo rẹ́yìn mi wá àwọn bẹ́ẹ̀ mo lẹ̀ ń lọ. Ṣáàdúgbò ilẹ̀ ń gbé ni.
Mo ti gbé ládùúgbò yìí rí kó tó di pé mo lọ dá ṣọ́ọ̀ṣì tèmi lẹ̀.
Ẹ ní ṣọ́ọ̀ṣì báyìí?
Ẹ ní Sábó.
Kí lorúkọ ṣọ́ọ̀ṣì?
Psalm 20.
Kí ló wà ní Psalm 20?
Ṣe Olúwa gbóhùn mi nígbà ìṣòro, Ọlọ́run ṣẹlẹ́sì kò dáàbò bò mí, kó ràn lọ́wọ́ sí mi láti bí mọ́ wá, kó tì mí lẹ́yìn láti ṣe oníwà, kó wá rántí ọ̀rẹ́ mi gbogbo, kó sì gbóhùn ẹ̀bẹ̀ mi gbogbo, kó fún mi gẹ́gẹ́ bí tinú mi, kó mọ̀ rere mi ṣẹ. Nígbà ilé mi yóò tó mọ̀kè, Olúwa gbẹnu òróró ẹ̀ là, ó sì gbọ́ látọ̀run mọ́ wá. Nípa agbára ìgbàlọ́wọ́ ọ̀tún rẹ̀, àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé kẹ̀kẹ́, àwọn ẹlòmíràn gbẹ́kẹ̀lé ẹṣin. Àwa rántí orúkọ Olúwa nítorí pé àwọn ọ̀tá wa wólẹ̀ níwájú àwọn ṣubú, àwa dìde a sì dúró ṣinṣin. Gbaná Olúwa kó gbọ́ nígbà tí a bá ń kẹ́kọ̀ọ́.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o, Ọlọ́run má yọwọ́ nú ọ̀rọ̀ mi o. Ọlọ́run má má yọwọ́ nú ọ̀rọ̀ mi. Sórí nígbà míì bí ẹ̀mí yẹn bá ti ní rìn báyìí, á dẹ̀ rìn bẹ́ẹ̀. Ǹjẹ́ mo bí gbogbo ọ̀rọ̀ tí bàbá yìí sọ yìí ó pẹ̀lú ohun tí mo fẹ́ sọ lénìí pé má gbẹ́kẹ̀lé nìkan bí kì í ṣe Ọlọ́run ṣá. Olúwa gbóhùn mi ní ọjọ́ ìpọ́njú. Ṣíji bò mí lọ́jọ́ tó bá dàbí pé nǹkan ò dára. Má padà lẹ́yìn mi, Ọlọ́run. Arábìnrin kan tiẹ̀ wà sẹ̀lẹ́ ní ẹ̀nà ẹ̀ka Eden lára àwọn Genesis Global nílùú òyìnbó. Ìyẹn ti fún mi lówó kan tẹ́lẹ̀, mo láṣọ ni mo fẹ́ fi rà. Aṣọ yẹn kọ́kọ́ rèé, ẹ gbà, tí ẹ̀nà ẹ̀ka Eden rèé. Gbogbo àwọn tó fún mi lówó pátá lónìí lẹ máa gbà ní owó wọn kọ̀ọ̀kan. Torí sáàmù tẹ ẹ̀ka yẹn ní ìmísí tó pọ̀. Olúwa gbóhùn mi ní ọjọ́ ìpọ́njú, kí Ọlọ́run kó dáàbò bò mí. Gbogbo ìwọ tó ń dá sí ètò yìí, bí màbá tó wà lápá bí ò ṣe fọkàn sí i tán níyanu leléyìí. Màmá kan wá wà nítòsí ibẹ̀, wọ́n wò pé ṣé kò ní kàn mí ní. Wọ́n ní gbare gbare gbare, ṣé mi ò ní rí gbà? Ẹ̀yin bàbá ń bẹ̀ yẹn lọ́wọ́, àmá jẹ́ ń kó fọtí fún ẹ. Màmá tí mò ń sọ rèé, máa wà nínú ẹ̀mí pẹ̀lú mi. Màmá, ẹ máa bọ̀. Màmá, ẹ̀yin náà ti máa rò bẹ́ẹ̀, ṣé bàbá nìkan ló máa fún ni? Ẹ yọ tiyín bẹ̀, ẹ yọ 10,000 tiyín bẹ̀. Ẹ wá bá mi ṣàdúrà fún ọmọ kan tó jẹ́ pé jẹta lọ́jọ́ bí ẹ̀.
Ọmọ tó fẹ́ tó ń ṣọjọ́ ìbí, mo gbàdúrà pé lórúkọ á ṣọ̀pọ̀lọpọ̀ tó ńlá lórúkọ Jésù, lórílẹ̀ alààyè, nínú ọlá ńlá, nínú ìdẹ̀ra, nínú ìfọ̀kànbalẹ̀ lórúkọ Jésù.
Ẹ ó yà yín lẹ́nu pé
Ìyanu ló jẹ́.
Ẹ́?
Ìyanu ni.
Sọ́bẹ̀ wà nílé.
Ọbẹ̀ wà nílé.
Ẹ lọ dànù kẹsì ní ẹnu ẹ̀ka ìdẹ̀ ṣé ti gbaṣọ bàbá?
Ẹnu Káńdé lórúkọ Jésù, á daṣọ àṣírí bẹ́ẹ̀ lórúkọ Jésù, ọwọ́ ò ní gbẹ, òkè òkè lọ́wọ́ àfúnni lọ, ọwọ́ ẹ̀ máa lọ sókè lórúkọ Jésù. Ọlọ́run á gbé ẹ̀gá ọdún tó tún bọ̀, á tún jẹ́lẹ̀ lórúkọ Jésù.
Màmá arúgbó kan ni mo fẹ́ lọ bá. Àṣé kí n tó débẹ̀, Ọlọ́run létò tiẹ̀ tó ti ṣe lẹ̀. Ṣùgbọ́n kinní kan wá ní ṣẹ́rọ́ Ọlọ́run máa ń bá wa sọ̀rọ̀. Ọ̀pọ̀ nu wa ni kì í fetí sí ló ṣe máa ń dàbí pé à ń ṣìnà. Ká ní bí mo ṣe decide gbọ́dọ̀ màmá ni mò ń bọ̀. Mo rẹ́yìn náà, mo rí tẹ̀ ìgbà tẹ́ débẹ̀ ẹ̀gbọ́n ẹ fẹ́ ṣubú. Wo ni ẹ̀mí yẹn ni pé bàbá yẹn nǹkan kan wà tó fẹ́ sọ sínú ayé àwọn èèyàn.
Ẹ̀nà ẹ̀ka ẹ̀dẹ̀ tó daṣọ àṣírí bó aṣọ àṣírí ò ní wọ́n nílé tiẹ̀ náà. Gbogbo ohun tó wá ń palẹ́kùn látẹ̀ní lọ, ọ̀run ti sọ́dẹ̀rìn fún un, nítorí pé ó ṣe eléyìí, ebi ò ní pa.
Kọ́kọ́ fẹ̀yìn lówó 10,000 lọ́jọ́ bí ìjẹta ni. Ó yá, ẹ ṣàdúrà fún mi.
Á dàgbà, á dògbò, á tí mọ̀ á ní mọ̀ sáré ìyípa rere á débà, ọkàn á balẹ̀, kò ní kú ní rèwerèwe, Àdàgbà àdàrúgbó April 11 celebrant lágbára Jésù, láti òní lọ ìpàrèrè bẹ́ẹ̀ sì dé bá ọkàn àbẹ̀rẹ̀ sí balẹ̀, àjàjẹ yó, àjàjẹ ṣẹ́kù, kò ní wà bákan náà pẹ̀lú ayé àtẹnufẹ́.
Ilé lórúkọ MMG
MMG láti Amẹ́ríkà, lórúkọ Jésù, kò ní kú ní rèwerèwe o, àdàgbà àdògbò.
Lórúkọ ẹnu ẹ̀ka ìdẹ̀, ẹnu ẹ̀ka ìdẹ̀ tó fún yín láṣọ yẹn.
Àṣírí pẹpẹ kì í tú, àṣírí ẹ̀ ò ní tú o. Gbogbo ibi tí ò fọkàn rí sí, ó ti bẹ̀ sí ní ràánú gbà o. Odidi oore dàrẹ́ẹ̀tì, oore tí ò nìkan tí ò ní òun ti bẹ̀ sí ní ṣe fún un.
Bàbá, báwo ni nǹkan tó ṣẹlẹ̀ yìí ṣe rí lára?
Ìyanu ló jẹ́ lójú mi nítorí pé ọ̀rọ̀ ó dàbí àgbọn lórí ìyá ẹ̀ tí ò sómi nínú ẹ̀, àmọ́ tá a bá ti ká bọ́ọ̀lẹ̀, omi ti wà nínú ẹ̀, àmọ́ bómi yẹn ṣe wọbẹ̀.
Ìyanu làárọ̀ yìí.
Ìyanu ni.
Ẹ fọkàn sí.
Bẹ́ẹ̀ ni.
Màmá, ó yá, ẹnu ẹ̀ka ìdẹ̀.
Àṣírí ààbò kò ní rìn hòhò, kò ní pàdé àgbà.
Màmá yẹn ní ẹ sọ fún èèyàn pé ẹ subscribe sórí Katsina Sugar lórí YouTube.
Ẹ subscribe lórí Ṣúgà lórí YouTube.
Ẹ ní ẹ subscribe sórí Katsina Sugar lórí YouTube.
Ẹ subscribe lórí Ṣúgà lórí YouTube.
Ẹ lórí YouTube náà ni. Ó ti dà.
Alálùbáríkà wà tẹ́gbẹ́, kò lálùbáríkà kó bẹ́gbẹ́ pé o, kò lálùbáríkà kó tẹ́gbẹ́.
Àwọn méjì ni mo kọ́kọ́ mú gẹ́gẹ́ bí ìyá àti bàbá ńgbà tètò yìí bẹ̀rẹ̀. Bàbá kan wà tó ń jẹ́ Bọ́lá Yusuf. Ìyá yìí tún mo fi ṣèyá mi ní gbogbo ìgbà níyà yìí ń fàdúrà ràn mí lọ́wọ́. Mo wá rántí kinní kan, ẹnìkan tí lóun fẹ́ máa fowó ránṣẹ́ sí màmá yìí lóṣooṣù tẹ́lẹ̀, bíi méjì péré ló ṣe tí mi ìgbúrò ẹ̀ mọ́. Mo bá sọ̀rọ̀ títí kò sọ nǹkan kan, bẹ́ẹ̀ ló sì ń ka mẹ́sẹ̀jì mi. Mo wá bẹ̀ Ọlọ́run pé Ọlọ́run, èmi ni mo sọ fún màmá yìí pé ẹnìkan fẹ́ máa fún lówó, ṣùgbọ́n má jẹ́ kí màmá yìí mà lápẹ́ nìkan lòun fẹ́ fún lówó, kódà owó tí màmá kó wá fún ìyá yìí kó ju iye tẹ́ni yẹn fẹ́ máa fún lọ. Má ṣì mí gbọ́ o, mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ pé ó máa ń rẹ olóore, Ọlọ́run ni kì í rẹ̀. Mi ò gbójúlé ẹnìkan kan bí kì í ṣọlọ́run tí ò dẹ̀ ní dójú tì mí láéláé. Tí ayé bá sọ pé ó fẹ́ tán, Ọlọ́run á sọ pé ó kù. Mo gbé àgbàdo wọnú ilé màmá yìí, wọ́n ṣàdúrà sí lọ́dún yẹn. Ah, ah. Wọ́n ní a tó aṣẹ́kù. Ohun tó ṣẹ́kù. Wo ibi tá a wà ń sìn yàtọ̀. Ìmísí tí Ọlọ́run gbé sórí ètò yìí kọjá bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí mo fi ń kí àwọn tí Ọlọ́run fún ní ojú ìwòye tó tọ́ láti wà ń bẹ̀, pé kìdẹ́ ṣèrò mọ́ bí kì í ṣèmísí Ọlọ́run. Ètò yìí kọjá ohun tẹ́nìkan lè tì dànù. Ọlọ́run ló gbé dúró, ó sì kọjá òye ẹ̀dá. Kódà èmi tí mò ń ṣe gan mi ò mọ̀, màá kàn jáde ni, á tún sọ pé ìtókùn òkun ẹ̀. Bẹ́ẹ̀ ni mi ò sọ pé kéèyàn gbé tiẹ̀ wá bá mi, torí mi fúnra mi ní tèmi. Ọ̀pọ̀ nǹkan ni mò ń fara gbà, ṣùgbọ́n nítorí pé Ọlọ́run ní Alpha àti Omega mi, ó lóun ò ní jó sú mi, òun ò ní rẹ̀ mí. Ó ní ní gbogbo ìgbà ni màmá tuntun bí aṣọ àlùbọ́sà. Ó ní tèmi á yàtọ̀ lórí ẹ̀ṣá ni, a ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀. Ṣó wá rí màmá yìí, kò sígbà tí mi kì í rántí wọn. Mo ti fi sínú àlámọ̀rí mi pé títí gbogbo ìgbà tí màmá yìí máa fi dàgbà darúgbó ní ètò yìí máa máa mú oúnjẹ wá fún wọn. Bẹ́ẹ̀ wọn kì í ṣe bí mi, ebi ò dẹ̀ nípa gbogbo ọ tó ń bá mi dá ṣiṣẹ́ lónìí tí mo wá bí. Owó màmá ni mo fẹ́ bẹ̀rẹ̀ sí káyọ. Ṣìgó láti Texas, ó ṣojú ọ̀bí níjẹta, 10,000. Màmá mi kan wà, ìjẹta lọ́jọ́ òbí ọmọ ẹ̀, 10,000. MMG láti Amẹ́ríkà, 10,000. April 11 celebrant, 10,000. Alhaja Sekinat Lawal, 10,000. Ẹ̀nà ẹ̀ka ìdẹ̀, 10,000. Alhaja Sekinat Lawal wàrà fanáhù mọ̀kánú àlèyà arówó ṣàdínní ètò mi. Mo jẹ́ kí owó yẹn jẹ́ ₦70,000. Ṣe rí, mo ti mọ̀ pàdúrà ti gbà.
Àdúrà tí ọ̀ máa gbà ni.
Ṣùgbọ́n má gbàgbé ọ̀rọ̀ balùwẹ̀ tí mo ní mo fẹ́ sọ, ibi kékeré tá a ti ń wẹ̀dọ̀ tí wa dànù. Balùwẹ̀ kì í tàṣírí ènìyàn. Kò sí ohun tó lè wà lára ẹ tó o bá ti wẹ̀ ní balùwẹ̀, tó bá ti lọlẹ̀, ó ti lọlẹ̀ nìyẹn. Tó o bá tún débẹ̀ lọ́la, tún fàyè gbà ẹ́. Àwọn olóore kan wà, àṣìṣe ẹ̀dá ló ń wá. Bí ìwọ náà bá ti wá gbójú sọ́dọ̀ wọn jù, ìwọ gan á ṣàṣìṣe.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbògi Now Aula Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi La Aula Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.
Gbogbo àwọn tí mo kà yín pátá, ebi ò ní pa yín. Ṣé rí lọ́jọ́ ogbó tiyín náà, ẹ ní wọ́wọ́ tì. Àwọn arúgbó kan wà, Wọ́n ń ṣarúgbó téèyàn lè súnmọ́.
Kasinati ò ní ṣègbè.
Ṣùgbọ́n wo bí màmá yìí ṣe rí. Ṣọ́ra aṣọ tí màmá yìí tún wọ̀ lára aṣọ tí à ń rà lórí ètò yìí rèé o.
Ò ní kú dànù.
Aṣọ yẹn rèé o. Èmi ní kó máa raṣọ àṣírí kó dábàá àwọn èèyàn mi tí mò ń sọ tèmi yé mi. Ìyá kan wà, ìjẹta lọ́jọ́ bí ọmọ wọn, ẹ bá mi ṣàdúrà fún wọn.
Ò ní ṣègbè lórí ọmọ náà o.
Àmín.
Ò ní sunkún lórí ọmọ náà.
Àmín.
Ò dẹ̀ ní wọ́mọ náà tì.
Ṣìgó láti Texas, ìjẹta lọ́jọ́ bí.
Ṣìgó.
Láti Texas.
Láti Texas.
Ìjẹta lọ́jọ́.
Ò ní sọnù, ò ní ṣègbè, wà á lálùbáríkà, wà á pẹ́ láyé. Tó o bá pẹ́, ohun tó tẹ́ Ọlọ́run ló máa fi sẹ́nu ẹ̀.
Ó yá, MMG.
MNG. Wà á lálùbáríkà o.
Àmín.
Iṣẹ́ ọwọ́ ẹ̀ á tó ẹ jẹ.
April 11 celebrant.
Ò ní kú dànù. April 11 7 9.
11 celebrant. Ó yá, ìjùlẹ̀.
Wà á lálùbáríkà.
Àmín.
Á dáa fún ẹ.
Àmín.
Ò ní kú sọnù.
Àmín.
Jágbajàgba rédèrèdè ò ní kángun sí ẹ o.
Ẹnà ẹ̀ka ìdẹ̀n.
Ẹnà ẹ̀ka ìdìn, ẹ̀ka ìdìn, ẹ̀ka ìdìn. Wà lálùbáríkà, wà tẹ́gbẹ́ o, wà lálùbáríkà, wà tàràkà.
Ìyá mi, ẹgbàá owó náà mo kó fún yín, 70,000 rèé.
Kasinati, èmi náà.
Ọlọ́run ni. Oṣù kẹsàn-án la wà yìí, a ti tẹsẹ̀ bóṣù bàbàbà. Ìbànújẹ́ ò ní bà sílé tiẹ̀.
Àmín àti gbogbo wa.
Bí oṣù kẹsàn-án la wà yìí, á sàn ìwọ.
Àmín o.
Bí gbogbo èèyàn bá ń complain pé gbà nira, kò ní nira fún wọ.
Kò ní nira fún wa.
Ṣé bá arúgbó rè pẹ̀lú ọjọ́ orí wọn yìí, tèmi dẹ̀ ń ṣe léyìí tí wọ́n ń bèmí dá sí i, ẹ̀yin wọ́n tó bá wà nú ẹ̀mí ọ̀rọ̀ yẹn ayé ẹ̀ bí ògo ṣe ń jẹ́ ti Ọlọ́run.
Ṣàárẹ̀ o.
Inú oṣù kẹwàá ni mo fẹ́ káwọn arúgbó lọ swimming pool. Ọlọ́run gbọ́.
Màá débẹ̀.
Máa wo ohun tó fẹ́ ṣẹlẹ̀. Mo máa lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run o. Oṣù kẹwàá tá a fẹ́ tẹsẹ̀ bọ̀ yìí ni mo fẹ́ kó àwọn arúgbó lọ swimming pool. Já lọ wo ohun tó máa ṣẹlẹ̀ ńbẹ̀. A ṣètò bí ẹni orí ẹ̀ yàtọ̀. Think outside the box. Mami, ẹ jọ̀ọ́, ẹ sọ pé kán follow Kasinati lórí YouTube.
Ẹ bá ń Ẹ bá ń follow
Follow Kasinati. Kán subscribe.
Kasinati lórí YouTube.
YouTube.
Ẹ máa lọ wo YouTube Kasinati.
Sugar One.
Sugar One. Bá mi sọ lórí tíìpù mi.
Kán subscribe. Eh?
Lórí tíìpù mi. Surprise.
Subscribe to Kasinati Sugar YouTube.
Kasinati Sugar.
YouTube.
Sugar.
YouTube.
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 YouTube. YouTube. YouTube.
Watch Kasinati Show.
Òní sọnù.
Watch Kasinati Show.
What?
Kasinati Show.
Kasinati Show.
On social media.
And social media. Wow.
Ẹ ṣé ìyá mi.
Kasinati.
Ìyá mi.
Ò ní kú dànù.
Àmín, àmín, àmín.
Kasinati.
Ìyá mi.
Ò ní pàdé àgbákò.
Àmín yárọ́bì. Àmín, àmín.
Atẹ́gùn burúkú ò ní fẹ́ lù ẹ́.
Àmín Ọlọ́run. Àmín, Àmín.
Ojú ẹ ò ní fọ́. Lọ́mọdé lágbà.
Tán tún dá sétò yìí.
Jáde ń dá sétò yìí o. Ẹ ní ṣègbè o.
Àmín.
Ẹ dẹ̀ ní kábàámọ̀. Ní sọnù sẹ́.
Lórúkọ ẹnà ẹ̀ka ìdẹ̀n.
Ẹnu ẹ̀ka ìdì. Ò ní ṣẹlẹ́yà o.
Ọlọ́run bá mi daṣọ àṣírí bò ó.
Àṣírí ẹ á máa bò.
Imam, ọmọ màmá yìí mùsùlùmí ni wọ́n, ìjẹta lọ́jọ́ òbí ọmọ wọn, ẹ máa bá mi ṣàdúrà fún. Obìnrin kan tí wọ́n wà, April 11 celebrants, ẹ máa bá mi ṣàdúrà fún. MMG náà, ẹ máa bá mi ṣàdúrà fáwọn náà.
Ọmọ ìyá wa tí wọ́n ń ṣe ọjọ́ bí, kọ́lọ́n jẹ́ kí wọ́n ṣe púpọ̀ ọdún láyé. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ gbọ́mọ náà sí ẹ ní mọ sàárì ẹ̀. Àsìkò tó lé lọ́dún yìí, orí yín á máa lé sí, ọlá yín á máa pọ̀ sí. And MMG, ọlọ́mọṣàwọlá pé gbogbo ìgbà bẹ́ẹ̀ ti máa ń dá sétò yìí ní ẹ ní wówó tí o ẹ ní dẹni àná, bẹ́ẹ̀ ti ń ná báyìí yóò máa pọ̀ sí ni, ọlá yín á máa pọ̀ sí. April 11 celebrant, tó gbà bẹ́ẹ̀ ti máa ń ṣe nìyí, ẹ ní padà dìdàkudà, ẹ ní dẹni àná, bẹ́ẹ̀ tí ń bá Kasinati tẹ́ ń bá Sugar Link dòwò pọ̀ yìí, ọlá yín á máa pọ̀ sí. Gbogbo bí tẹ́ ti mówó náà báyìí, Ọlọ́run máa fọ̀pọ̀ rọ́pò fún yín. Ẹnà ẹ̀ka ẹ̀dẹ̀n, ọlọ́mọṣàwọlá bẹ́ẹ̀ tí ń ta aṣọ àṣírí gbogbo ayé, aṣọ àṣírí yín náà ò ní fàyà, àṣírí yín ò wà ní tú.
Ẹ bá mi ṣàdúrà fún Ṣìgó láti Texas. Ṣìgó.
Àdúrà rẹ̀ ó máa gbà.
Ẹ dárúkọ Ṣìgó.
Ṣìkó.
Láti Texas.
Àní Láti Texas.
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 Tó ń ṣọjọ́ bí ń jẹta.
Tó ń ṣọjọ́ òbí níjẹta, ẹ̀mí rẹ̀ á dẹ̀ ṣọ̀pọ̀ ọdún láyé, ajínigbé ò ní gbé e lọ.
Ẹgbẹ̀rún 10. Ìyá kan wà, ìjẹta lọ́jọ́ òbí ọmọ wọn. Ẹ bá ń ṣàdúrà fún.
Ọmọ wọn. Ọmọ wọn ní àríwá ní wàtì pẹ̀lú ògo Ọlọ́run, jẹ́ owó wọn á máa rí náà, jọ aṣọ á máa rí lò. Ẹnu ẹ̀ka ìdẹ̀n ó daṣọ àṣírí bò mí, àṣírí tiẹ̀ ní ọ̀wà ní tú láyé.
Ẹnu ẹ̀ka ìdẹ̀n.
Ẹnu ẹ̀ka ìdẹ̀n, àṣírí rẹ̀ kò ní tú.
Ẹni kan subscribe. Ẹni ẹ subscribe.
Wọ́n subscribe.
Sórí YouTube.
Lórí YouTube.
Kasinati Sugar One.
Kasinati Sugar.
One. One.
Sugar One.
Ó yẹ tún sọ. Ẹ subscribe.
Wọ́n subscribe.
Sórí YouTube.
Lórí YouTube.
Kasinati Sugar One, ṣúgà ayé, ṣúgà náà ni.
Ṣìgó láti Texas, jẹta lọ́jọ́ bí ẹ̀, ó ní ká bá wọn fáwọn arúgbó méje, 10,000 rèé lórí.
Ẹ á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún òní fẹ́ lómi ṣe o, ní ẹlẹ́nu òní gbà ṣe ẹ̀ ṣe o. God bless you.
Alàgbà lórúkọ màmá yẹn, jẹta lọ́jọ́ bí ọmọ tiwọn náà, ẹ bá ń ṣàdúrà fáwọn náà.
Á ṣọ̀pọ̀lọpọ̀ ọdún òní fẹ́ lómi ṣe, kò ní fọjọ́ ọlọ́jọ́ lọ. Ààbò Ọlọ́run á dájú, ìlú òyìnbó ní á bá wa láyọ̀ àtàlàfíà.
Màmá, ẹ sọ pé kán subscribe sórí YouTube Kasinati Sugar One.
Wọ́n subscribe Sórí YouTube.
sórí YouTube. Tube.
Tube.
Kasinati Sugar One.
Katusinaram.
One.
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 Bàbá sójà, mo tún dọ́dọ̀ yín lónìí. Bàbá yìí jẹ́ ọ̀kan lára àwọn èèyàn tí wọ́n ń fún Kollington Àyìnlá láàyè láti lọ practice nígbà tó ń ṣiṣẹ́ sójà. Mo ṣe fọ̀rọ̀wérọ̀ pẹ̀lú bàbá yìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló sọ fún wa nípa ọ̀rọ̀ Nàìjíríà. Bàbá, arákùnrin kan Ṣìgó láti Texas, ìjẹta lọ́jọ́ òbí ẹ̀, ó wá ní báwọn fáwọn arúgbó méje lẹ́gbẹ̀rún mẹ́wàá mẹ́wàá. Ṣìgó láti Texas. Bàbá sójà.
Ṣìgó láti Texas. Ah, ó mà ṣe, mo dúpẹ́ lọ́wọ́ ẹ. Ṣìgó, Olúwa dá sí, wàá ṣoríire. I am Baba at 91 láti Òkè Ìléwó, Chief Ajibodu, Baba Soja, retired military officer.
Bàbá, ìyá mi kan tún wà, ìjẹta lọ́jọ́ òbí ọmọ tiẹ̀, àwọn náà tún fún wa lówó, ṣùgbọ́n ẹ jẹ́ ń fún yín láṣọ lórúkọ wọn. Ẹ fi méjèèjì dàgbàdà ọmọ wọn ọkùnrin. Ẹ bá ń ṣàdúrà fún ọmọ wọn yẹn náà, September 16.
Olúwa dá gbogbo wọn sí, wọn á ṣoríire.
Màá tún fún yín lówó lórúkọ April 11 celebrant.
April 11 celebrant. Olúwa dúró tiẹ̀, ojú ò ní tiẹ̀, àṣetì ò ní bá ẹ. O ti lọ sí ìlú òyìnbó ní àlàáfíà, wàá padà bá lálàáfíà. Mi ò ní kúkọ tó dé, máa dúró dè ẹ́.
Ó yá, MMG.
MMG, ó ṣe ọjọ́, mo dúpẹ́ o. Kò ní tán bẹ́ o, kò ní tán bẹ́ o, kò ní tán bẹ́ o. Àṣejèrè o, wàá lọ́re, wàá bọ̀re.
Ẹ mọ fún ilé yìí lórúkọ Sekinat Lawal.
Sekinat Lawal, Olúwa wà pẹ̀lú ẹ o, Olúwa dúró tiẹ̀ o, ojú ò ní tiẹ̀ o, àṣetì ò ní bá ẹ lágbára Èdùmàrè.
Ó yẹ ní káyọ̀ subscribe sórí YouTube mi sẹ́.
Àwọn tó wò wá all over the world, kẹ́ subscribe sí orí kíni?
sórí Kasna, subscribe Kasinati Sugar One.
Orí Katsina Sugar One.
Lórí YouTube.
Orí YouTube.
Ọmọ àlùbáríkà ni.
Abẹ́òkúta ọmọ.
Àbẹ́yìn ò like irú nǹkan tí mò ń ṣe fún yín? Àbẹ́yìn like nǹkan tí mò ń ṣe yẹn?
Mo like ẹ̀ púpọ̀.
10,000 nìyẹn. Ṣìgó láti Texas.
Ṣìgbó láti ṣọ́ọ̀ṣì.
Texas.
Texas. Kátẹ́gùn burúkú má fẹ́ lù wó. Ṣìgbó Láti Texas.
láti Texas. Màmá wa kan, ìjẹta lọ́jọ́ òbí ọmọ wọn, ẹ ṣàdúrà fún ọmọ wọn yẹn náà.
A máa rí iná, a máa rí lò.
Ìlú òyìnbó ló wà.
Wọn ò ní dáṣọ ẹ̀ mọ́ ní títì o. Wọn kò ní gbọ́mọ sí láì ṣe bí ọmọ. Kí wọ́n subscribe Sórí YouTube.
sórí YouTube. Kasinati Sugar One.
Kasinati Sugar One.
Sugar.
Sugar.
Iyọ̀.
Iyọ̀.
Sugar.
Sugar.
Bí o bá láǹfààní láti ní àwọn arúgbó, máa múnú wọn dùn. Sórí irun tí mò ń ṣe pẹ̀lú tó ń jẹ́ kẹ́mi arúgbó. Abẹ́gbà Ṣìgó láti Texas.
Ṣìgó láti Texas. Ọṣọjọ́ bèyí gẹ̀ẹ́ta, lágbára Ọlọ́run, ẹ̀mí àgọ́ ọ̀pọ̀ ọdún ló máa ṣe láyé o. Kò ní kú sáàjò o, lágbára Jésù.
Ó yá, obìnrin kan, ìjẹta lọ́jọ́ bí ọmọ tiwọn náà, lórúkọ tiwọn la tún daṣọ àṣírí.
A máa lọ rẹ, a máa bọ̀ rẹ o. Àlàáfíà jẹ́ tiẹ̀ o, kò ní ṣìrìn o, kò ní rí wàhálà, kò ní rí ìdààmú.
Wọn ò ní gbókò ẹ wálé.
Ẹ dárúkọ ẹ̀, Ṣìgó.
Ṣìgó, wọn ò ní gbókò ẹ wálé o. Ò ní dààmú, ò ní fìtínátì, ò ní mọ sàárè ọmọ, wọn ò ní mọ sàárè ìwọ náà.
Arábìnrin kan tó jẹ́ pé ìjẹta lọ́jọ́ bí ọmọ wọn, ẹ bá ń ṣàdúrà fáwọn náà.
Ní agbára Ọlọ́run, ọmọ tó ń ṣọjọ́ bí, ìdààmú ò ní jẹ́ tiẹ̀, abalẹ́láyọ̀, aṣoríire, á ní lárí ajé èèyàn o.
Ní ọjọ́ tá a wá síbí gbẹ̀yìn, owó kan màmá yìí. Ìgbà tí mo wá ń lọ lọ́jọ́ yẹn, màmá ń sọ pé ṣé kò dẹ́ kẹ́ fẹ́mi náà? Mo ní kò tí ì kàn yín ni mà. Ṣùgbọ́n lónìí bí mo tún ṣe dé ni mo wá ń wò wọ́n pé ṣé kò tún ní kàn wọ́n lénìí ni. Olówó ọdún kan tí ò jẹ́ ará ayé gbádùn tó lóun fẹ́ paléyá. Ó ní kí gbogbo ará ayé kán kúrò ládùúgbò, olólówó fẹ́ sọdún. Ó yá ṣayé jẹ́jẹ́ kó o tẹpá mọ́ṣẹ́, ìwòye ọdún tó ń bọ̀ màálùú ni kó pa o. Ẹni tó ti ń pàgbò bọ̀ látogún ọdún sẹ́yìn, kí ni kó wí tówó sì ń bẹ lọ́wọ́ ẹ̀? Ẹni tó wá fẹ́ sọdún ọdún kan tí ò jẹ́ kí gbogbo ará ayé ó gbádùn, ẹ sọ fólówó pé kó ṣe pẹ̀lẹ́, polówó máa ń tẹ́. Kí máa ń ṣagbára lèèyàn fi ń ga, bólówó bá tẹ́ ó yà láṣìṣà ni. Àtolówó àti tálákà, balùwẹ̀ la ti ń wẹ̀. Kò sí olówó náà láyé bó ṣe lè lówó tó kó lòun fẹ́ wẹ̀ níta gbangba. Balùwẹ̀ oníkálukú kan yàtọ̀ síra wọn ni.
Balùwẹ̀ àwọn ọ̀jì lókè léwó ó yàtọ̀ sí tàwọn tí Katsina tí lólómore, tàwọn Katsina tí lólómore yàtọ̀ sẹ́gbọ́n Ìsákàbà láùsìn. Bọ́n ṣe ń wẹ̀ ń bẹ̀ yín kọ́kan náà ní kọ̀ọ̀kan everybody máa ṣá omi lájọ máa bù. Ìyá mi, ẹ̀yin náà ẹgbẹgbẹ̀rún 10 lórúkọ arákùnrin kan tó ń jẹ́ Ṣìgó. Ẹgbà ẹ bá ń gbàdúrà fún Ṣìgó láti Texas. Ṣìgó, ẹni Ṣìgó.
Ṣìgó wá ṣe ẹ ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀ o, ọ̀nà ò ní dímọ̀ ẹ o, ọ̀nà ò ní dímọ́jọ́, ọ̀nà ò ní dímọ̀ ẹ o.
Ó yá, bá mi. Àfúnlélẹ̀ lórúkọ ọkùnrin kan tó ń jẹ́ MMG.
MMG nǹkan ò ní ṣe o, lágbára Ọlọ́run, rédèrèdè ò ní kẹ́yìn ayé ẹ o, kò ní sọmọ ẹ, kò ní sòun náà o.
MMG kò ní pàdé àgbákò, àgbákò ò ní kú ẹ. Olúwa dá wọn mọ̀ sí MMG. Gbogbo ọ̀nà, gbogbo iṣẹ́ tó bá ń ṣe báyìí, ayọ̀ ló máa máa já sí, kò ní pàdé àgbákò.
MMG, adúpẹ́ lọ́pọ̀lọpọ̀. MMG, adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín o fún orí ọ̀fẹ́ Ọlọ́run tẹ́yìn fún wa o. Olúwa máa bùkún yín o. Ẹ mọ̀ lọ́rí, ẹ mọ̀ bọ̀ rè o. Àní wá yín sí o.
Ẹ sọ pé kán subscribe sórí YouTube Katsina Sugar One. Ẹni kán subscribe.
Kán subscribe lórí Sugar Boy nàbẹ́ báwo lẹ.
Ẹni kán subscribe sórí YouTube.
Kán subscribe sórí YouTube.
Katsina Sugar One.
Àti Sugar One.
A sọ fún yín pé kẹ́ ẹ surprise ẹ lórí YouTube. Pastor Katsina Tisu never one. Olúwa wà pẹ̀lú yín o. Katsina tí Sugar One.
Sugar One.
Ẹ subscribe lórí YouTube. YouTube. Kán subscribe lórí YouTube.
MMG, MMG, Ọlọ́run á bá ṣèlérí bò, Ọlọ́run á daṣọ àṣírí bì. MMG, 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 MMG.
Má gbàgbé láti subscribe sórí YouTube Katsina Sugar One. Lọ wo irú ikú tó pààyàn lọ́mọ wúrà. Bálùwẹ̀ ọjí ó yàtọ̀ sí tìsákàbà.
Ìròyìn ayọ̀ rèé fún gbogbo ẹni tó wà ní London àtàgbègbè ẹ̀. Arahim Afro-Caribbean Cash and Carry, import and export of African foods, also help to pay school fee in UK for Nigeria with money transfer to UK and back to Nigeria. Arahim Afro-Caribbean Cash and Carry wà ní Rainham, Essex, RM139 YS, Upminster Road, South Rainham, London. Gbogbo èyí tẹ́ wà ní London pátá, ó yá, ẹ nìṣó lọ́dọ̀ Arahim Afro-Caribbean Cash and Carry. Ibẹ̀ gangan ìfọ̀kànbalẹ̀ wà.